Ṣẹ́rí, èmi á ní pé lórí ọ̀rọ̀ Muslim àti àwọn oníṣẹ̀ṣe tí wọ́n jọ ń fa ira wọn yìí, èmi á ní kàn ṣe jẹ́jẹ́ o, because gbogbo nǹkan tá à ń ṣe nísìnyìí, tó bá di ọ̀la, ọ̀rọ̀ ìtàn ló máa já sí. Àti gbọ́n pé àwa Yorùbá tá a jọ gbéjà ara wa, àwa jọ ń bára wa jà nítorí ẹ̀sìn. Ẹ wò mí, ìfẹ́ sọ̀rọ̀ sí ọ̀rọ̀ yìí tẹ́lẹ̀, ṣùgbọ́n mo wá wò pé, ah, kíní yìí ó ti ń kọjá nǹkan tí a lérò. Òun ló fi jẹ́ kí n mú fídíò yìí wá fún wa pé ẹ jẹ́ káwa náà wò ó. Ẹ gbọ́ nǹkan tí àwọn oníṣẹ̀ṣe sọ, ẹ gbọ́ nǹkan tí àwọn mùsùlùmí náà sọ níbẹ̀. Ẹ jẹ́ ká ṣe jẹ́jẹ́ o, ẹ jẹ́ ká tẹ̀ jẹ́jẹ́ o. Ẹ wò ó, ẹ má jẹ́ kí n gba àsìkò wa, ẹ wá lọ gbọ́ ọ.
So a máa ń ka Kùránì, a máa ń ka hadith, a máa ń sọ̀rọ̀ nípa ilẹ̀ Saudi Arabia, Kuwait, gbogbo àwọn ilẹ̀ Islamic country. A máa ń sọ̀rọ̀ ànábì, àrọ̀ Allah, nǹkan tí ànábì gbélé ayé ẹ̀ ṣe, àwọn ìwà
Ẹ máa bá wa power tap lọ, ẹ jọ̀ọ́. Ẹ máa bá wa power tap lọ ká tó bẹ̀rẹ̀, ẹ jọ̀ọ́.
Àwọn ìwà àbàjẹ́ tó ṣe, bí kó bókùú sùn, kó bọ́mọdé sùn, kó bá àgbàlagbà sùn, kó bá ràkúnmí sùn, kó kí okó ẹ̀ bọ ihò èkété. Gbogbo kò sí ihò tí ànábì ò lè kí okó ẹ̀ bọ̀. Àwọn ìwà, àwọn gbogbo nǹkan tó ṣe yẹn, ibi tẹ́ máa ti gbọ́ nìyẹn. Tẹ́ bá fẹ́ mọ̀ dáadáa nípa Allah, nípa ànábì, ẹ kàn sólówó Èkó, ẹ kàn sí MS, ìyá alájẹ́, Allah's wife, gbogbo wọn, ìyá Múlíkà akẹ́jùlọmọ, ẹ béèrè lọ́wọ́ wọn dáadáa, wọ́n mọ̀ nípa ànábì, wọ́n mọ̀ nípa Allah. So mo kí gbogbo yín tẹ̀ ń wò wá ní other social media, ẹ káàbọ̀ sí orí ètò wa, ètò Ilé Kéwú Yorùbá.
Bọ́rúbọyẹ̀ o, ìyàwó Allah nìyí o. Mo ń borrow account mi, wọ́n ti suspend account mi méjèèjì. Mo máa gbà kan lọ́la anyway, ṣá máa gba ìtókù ní next week. Kò ní sú wa, kò ní rẹwà, Allah ló máa give up. Èmi ò fẹ́ dárúkọ anybody o, but insecurity là ń pè kínní. À ń ká nǹkan tó wà nínú ìwé yín, à ń ká nǹkan tó wà nínú sources yín, ẹ dẹ̀ ń ṣe TikTok jihad. Ẹ máa ṣe lọ, ẹ káre o. Kò ní sú wa, kò ní rẹwà, Allah ló máa give up. Ẹ ṣé mọ nǹkan, motivation ni fún mi, mi mọ bí gbogbo yín, mi mọ bí everybody else ṣe rí. Motivation ni keep, it makes me want to keep going and going. So a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, èmi ò like violence, evidence àti references làwa fi ń jà ń bí báyìí, and we are not violence people, ṣe get? So ẹ máa tẹ̀síwájú lọ, a ṣẹ̀ bẹ̀rẹ̀ ni.
Kálẹ̀ gbogbo ilé ni mo kí o.
Mama.
Yes ma, orí ìkúnlẹ̀ mo wà o. Ẹ wò, ẹ jẹ́ n kọ́kọ́ complain. A jọ ń follow ara wa back to back ní kan tó máa block àwọn account. Account mi níjẹta, Àríkẹ́ Adé 222, ẹ dẹ̀ ṣá mi ní blocking. Mi ì dẹ̀ ṣe o. Mo wá tún sáré lọ ṣí eléyìí. Ẹ jọ̀ọ́, bá mi bẹ̀ bàbá bàbá náà máa block mi kàn jọ kàn ṣí mi lẹ̀.
Àmọ́ ní ara ń tan dátà wa.
Ẹ̀hẹ̀, torí Torí èmi náà sọ ní Mistura tí mo padà mọ̀ pé ìtumọ̀ orúkọ mi, Rúlà ni orúkọ mi ń jẹ́. Tán sọ ẹ̀gbọ́n mi ní Kàfáyá tó ń jẹ́ tọ́ílẹ̀tì. Ẹ wò ó, ó kọ kó kọ náà ń sọ wá, a dẹ̀ ti yí padà, a ṣe mọ́. Ẹ jọ̀ọ́, ẹ ṣí mi lẹ̀ o.
Orúkọ yẹn, ìyá wa?
Àríkẹ́ Adé 222.
Ok. Ara ń tan dátà ni.
Àríkẹ́ Adé Two mẹ́rin ló tẹ̀lé. Àríkẹ́ yẹn capital letter, Adé capital letter ni mo fi bẹ̀rẹ̀ A mi. Torí ara àwọn ọmọ tí àáfàá fẹ́ bá sùn at the age of 10 ni mo jẹ́ nígbà yẹn lọ́hùn. Tòótọ́ lànábì kọ́ ọ̀rọ̀ ànábì wọ́n ń tẹ̀lé. Gbà tí bàbá wa ní a mọ̀ lọ ilé kéwú ńgbà yẹn, àáfàá ni ò bá ti disvirgin èmi àtàǹtí mi lẹ́ẹ̀kan náà. A máa dúpẹ́ pọ́lọ́run yọ wá. Kò ní sú wa, kò ní rẹ̀ wàhálà ló máa give up o. Gbogbo ilé mo kí sà, mo kí mà lẹ́ẹ̀kan sí i.
Public another announcement fún ẹ̀yin àáfà tẹ́ ń wò bí gbogbo ẹ̀ bó ṣe máa lọ. Ah, ẹ̀yin tẹ́ dẹ̀ rò bóyá a jẹ́ ọ̀tá yín àbí a jẹ́ kí ni à ń ṣe ọ̀tá yín. Ọmọ ìyá náà sì ní gbogbo ẹ̀yin tẹ́ bá jẹ́ ọmọ Yorùbá lótìtọ́ látòdodo. Kì í ṣe ẹ̀yin tẹ́ fara tẹ́kàn gbọ́ Yorùbá. So a kì í ṣe ọ̀tá yín, a dẹ̀ bú Allah, Ààbò ànábì lórí ètò wa. Ẹ fi mọ̀ wípé a máa ń sọ nǹkan tí ànábì gbélé ayé ẹ̀ ṣe ni, nǹkan tí Allah gbélé ayé ẹ̀ ṣe. Bọ̀ kíní yẹn, mi mọ̀ nǹkan tó wá ṣẹlẹ̀ sí yín, ẹ wá tèkì ẹ̀ bẹ́ẹ̀ ni wípé wọ́n bẹ̀sìn jẹ́ bẹ́ẹ̀. Nǹkan tẹ́nìyẹn dẹ̀ jẹ́ gangan là ń sọ. Tá bá máa sọ gan, ẹ̀yin gan lẹ̀ ń ba ànábì jẹ́, cause nǹkan tá ànábì ò jẹ́, ẹ̀ ń sọ pé ànábì jẹ́. So ẹ̀yin gangan, ẹ̀yin àáfàá wa lẹ̀ ń ba ànábì jẹ́, cause ẹ̀ sọ òótọ́ fún àwọn ayé káwọn ayé mọ nǹkan tí ànábì gangan gan, nǹkan tó jẹ́, nǹkan tó gbélé ayé ẹ̀ ṣe. Ẹ̀yin gan lẹ̀ ń ba ànábì jẹ́ tó, cause ànábì, tànábì bá fẹ́ sue àwọn èèyàn, ẹ̀yin àáfàá wa lànábì máa sue pé kí ló dé tẹ fi ń bà òun jẹ́. Ẹ sọ wípé èèyàn kan da ìgbẹ́ sí ànábì lára, ànábì wa lọ bá wípé ìyá yìí, ìgbà tí ìyá yẹn lọ, àwọn nǹkan tànábì ò ṣe, ẹ̀ ń sọ pé ó ṣe. Kọ tànábì bá fẹ́ wá sáyé lè ní, tó bá fẹ́ sue àwọn èèyàn, ẹ̀yin àáfàá wa lànábì máa sue, kọ̀sẹ̀ ẹ̀yin lẹ̀ ń parọ́ mọ́. Nǹkan tí ò ṣe lẹ̀ ń sọ pé ànábì ṣe. Bọ̀ nǹkan táwọn á ṣe lórí ètò wa, nǹkan tànábì ṣe, tàlá ṣe làwa ń sọ. Tàlá bá fẹ́ dé, tànábì bá fẹ́ délé ní, gbogbo ẹ̀yin tẹ̀ ń pe Allah ní Ọlọ́run, Allah máa sue yín, kọ̀sà Allah òun ṣe lédùmarè. Àwọn ọmọ ẹ̀ dẹ̀ sọ wọ́n ló lá ọwọ́ ọ̀tún méjì, wọ́n kọ́ ní Kùránì, wọ́n kọ́ ládìtì. Bọ̀ ẹ ṣàfẹ́ parọ́ mọ́ Allah. Nǹkan tá Allah ò lè ṣe, ẹ ló ṣe. Ẹ sọ pé Kùránì tí ànábì gbé wá, ẹ ló nígbàlà, ẹ tún parọ́ mọ́ Kùránì. Kùránì ò dẹ̀ lè wo orí fífọ́, Kùránì ò lè wo inú rírun. Ẹ̀yin gangan lẹ̀ ń parọ́ fáráyé, kẹsàn òótọ́ fáráyé. Ẹ ní Kùránì nígbàlà, àtọjọ́ à ń bè lọ́wọ́ yín. Òkè Kùránì, kí ni ìgbàlà tó wà nù Kùránì? Ẹ sọ fún wa, ẹ jẹ́ ká mọ̀. Ẹ̀yin gangan tí ká ní Kùránì jẹ́yàn, tí Kùránì fẹ́ dìde ni, ẹ̀yin àáfàá wa gangan ni Kùránì máa sue.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, mo ṣẹlà bọrú, mo ṣẹlà bọyè. Ẹ̀yin ìyá mi gbogbo, mo kí yín, mo kí yín, ẹ̀yin bàbá mi, mo kí yín, ẹ̀yin ìyá mi. Ẹ jọ̀ọ́, like yìí òní mo after, kò tí ì rìn rárá rárá rárá. A ẹ̀ṣẹ̀ wà ní 42 látàárọ̀, ó ti yẹ kó wọ 100K. Ẹ jọ̀ọ́, ẹ bá wa gbé like yẹn dé 100K ká lè bẹ̀rẹ̀ program. Like yẹn gan ni kẹ́ bá wa tẹwọ́ mọ́ jù so that a lè tè bẹ̀rẹ̀ program, a lè fa ẹpọ̀n àlá àti tànábì já lálẹ́ yìí. Ẹ jọ̀ọ́, ẹ bá wa gbé like yẹn kó wọ 100K. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, like yẹn ni mo wà after, òní mò ń wò. Ẹ bá wa gbé 100K within 5-10 minutes. Ẹ jẹ́ kó 100K, we can do it. Ẹ jọ̀ọ́, ẹ̀yin ìyá àti bàbá mi, ẹ ṣé.
Big Jose, continue ọ̀rọ̀ yín. Ẹ ṣe gan, Ìyálájé.
Nǹkan tí mò ń sọ, ẹ̀yin àáfàá wa, so ẹ̀yin gan lẹ̀ ń parọ́ fáyé, tẹ̀ ẹ̀ sọ òótọ́, ẹ̀ sọ nǹkan tá àlá jẹ́, ẹ̀ sọ nǹkan tá ànábì jẹ́. Ẹ wá ń parọ́ mọ́ ànábì. Ẹ̀ ń fi ànábì wé àwọn fine boy, àwọn fine boy, fine fine father ilẹ̀ wa, tó jẹ́ wípé ànábì ò tó eṣinṣin ẹsẹ̀ wọn, ànábì ò tó bàtà ẹsẹ̀ wọn. Ẹ̀yin gan lẹ̀ ń ba ànábì jẹ́. Tànábì bá máa sue àwọn èèyàn, ẹ̀yin àáfàá wa ló máa sue, kò sẹ́ ẹ̀sọ́ òótọ́ fún àwọn ará, ẹ̀sọ́ òótọ́ fún àwọn ará ayé. Àwọn tó ní àlà, àwọn ọmọ àlà, wọ́n ní àlà àwọn bòkú sùn. Ṣẹ́yìn lẹ ní àlà ni? Ṣé bàbá fẹ́ mọ ẹ̀yin ẹrú ṣe fẹ́ mọ ẹ fẹ́ mọ olówó ju ọmọ olówó lọ ni?
Muhammadu ló bókú sùn.
Wọ́n ní mọ̀mọ́dù wọn, ànábì wọn, wọ́n ló bòkú sùn. Ẹ̀yin ní pé ẹ ní pé ẹ kò ṣe. Wọ́n ní ànábì wọn jí pátá pupa. Ṣe báwọn ló wà pẹ̀lú ẹ̀, àwọn ló mọ ìṣesí, àwọn ló mọ ìwà ìwọ̀wàsí ẹ̀. Wọ́n ní ànábì fẹ́ ọmọdé. Ẹ sọ yẹn fáwọn ìyá wa. Mo wà fẹ́ sọ pé àwọn ìyá wa míì tẹ́ pé àjọjọ́ tó ti lọ lé kéwú, wọn ò mọ̀ wípé ànábì fẹ́ ọmọdé. Àwọn míì ò mọ̀, bọ̀ àwọn míì mọ̀. Wọ́n wá sọ pé ẹ ìgbà yẹn àwọn ọmọ yẹn ibo kò sí ọmọ 9 years ayé ìgbà yẹn tó fẹ́ tóbi tó ọmọ 10 years òde òní. Even òde òní gan làwọn ọmọ tètè máa ń dàgbà ju ayé àtijọ́ lọ. Ẹ̀yin gangan lẹ̀ ń parọ́ fáyé. Ẹ wá rí pé òótọ́ ti délẹ̀, òótọ́ ti fẹ́ farahàn, ẹ wá bẹ̀rẹ̀ sí í jà. Ẹ̀yin náà ṣe bẹ́yìn náà ẹ máa defend ẹ ní pé, ah, kíní tẹ́ ń sọ yìí o, kò rí bẹ́ẹ̀ o, báyìí ló ṣe rí o. Ẹ̀hẹ́n, àwọn ayé á dẹ̀ wá mọ èèyàn tó ń sọ òótọ́, bóyá àwa ló ń sọ òótọ́ ni, bóyá ẹ̀yin ni. Ayé á dẹ̀ wá mọ̀. Kàkà kẹ́ ẹ ṣe bẹ́ẹ̀, ẹ wá bẹ̀rẹ̀ sí ní jà. Ẹ wọ́n borúkọ ànábì jẹ́, wọ́n borúkọ Allah jẹ́, wọ́n bú ànábì. Ọ̀rọ̀ yín sún wa o.
Ẹ ṣe gan, Big Jose.
Bàbá bàbá, mo kí yín o.
Báwo ni bàbá mi? Ẹ kú gbádùn o. Báwo ni?
Mo wà pa o.
Mo kí gbogbo ilé o.
Bàbá bàbá, ẹ káàbọ̀.
Báwo ni bàbá mi?
Bàbá, ẹ káàbọ̀ sà, ẹ rà sà.
Ẹ kú ọ̀lẹ́ o, mo kí.
Baba, good evening.
Good evening, how are you, dear? Ọmọ mi ńkọ́?
I'm fine. Oh, we are fine, thank you.
Ìyá Múlíkà, ẹ̀yin náà gbóhùn sókè o, ẹ sọ̀rọ̀ sí tí fáwọn àwọn brọ́dà, àwọn sísítà wa.
Múlíkà dàbò tí Múlíkà.
Tó sàwọn náà sọ̀rọ̀ ni tani wà ní kọ́fà àbí?
Wàhálà leléyìí.
Ah, ó àmọ́ owó ojú ẹ̀ ẹ ti jí voice ìyá Múlíkà gbé o.
Ẹ rí nǹkan tí ẹ̀sìn yẹn tún ṣe fún ilẹ̀ wa kọ̀ ṣe rí ìgbà tí mo kọ́kọ́ ń wo program kó tó di pé mo tẹ̀sẹ̀ máa gbọ̀ngàn mọ́ pé, ah, ṣé nǹkan tí a ní ìdí nẹ́ẹ̀sì ni bó mo wá rí pé ẹ̀sìn yìí ó tọwọ́ bọ ọpọlọ àwọn èèyàn wa gan, tó jẹ́ wípé àwọn èèyàn wa ò lè dánú rò, wọn ò lè ronú. Ẹ máa wò gbà tí wọ́n gbé àǹtí kan gòkè tí bàbá mi lówó Èkó béèrè lọ́wọ́ ẹ̀ wípé kí nìkan tó fẹ́, like kí nìkan tó wù ú, like ó ní ó wù òun kóun jẹ́ ẹrú fún ìyàwó ànábì. Like ẹ ríru mentality yẹn, kẹlòmíì máa sọ wípé ẹ kóun lọ Mẹ́kà, kóun kú síbẹ̀. Ẹ rí ẹ dẹ̀ rí pé ẹ̀sìn yẹn wọ́n fẹ́ fi gba nǹkan tẹ́ ẹ ní, wọ́n fẹ́ fi gba ọpọlọ yín, wọ́n fẹ́ fi gba gbogbo nǹkan tẹ́ ẹ ní. Wọ́n wá gbẹ́sìn dé, wọ́n ní kẹ́ máa ṣiṣẹ́. Àwọn pásítọ̀ náà wọ́n á láwọn gbàṣẹ Olúwa, Olúwa ní kó máa ṣiṣẹ́. Àwọn àáfàá náà wọ́n á láwọn gbà, wọ́n á láwọn ṣàdúrà, wọ́n á ní wípé ẹ àwọn káwọn máa ṣiṣẹ́, káwọn máa pèèyàn sí ojú ọ̀nà àlà. Ẹ ní ayé àtijọ́, àwọn bàbá wa, wọn ń tọrọ jẹ, wọn ń tọrọ mu. Wọn àwọn gan, even èèyàn kan gan, ó máa ń yá ìlú lówó. Kẹ́ bá lè mọ̀, àwọn bàbá wa tó ń ṣe owó kòkó, tó àwọn ìyá wa tó ń ṣòwò aṣọ, tó ń ṣòwò obì, àwọn ìyá wa á ṣòwò obì, wọ́n á ṣòwò epo, wọ́n á ta àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn. Wọ́n lówó, ebi ò ń pa ọmọ Yorùbá nígbà yẹn. Tó bá dìgbà ọ̀gbẹlẹ̀ tó jẹ́ wípé òjò ò rọ̀ mọ́, àwọn ìyá wa wọ́n á sì ní nǹkan gbígbẹ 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 tó sì máa máa jẹ. So ó wá yà mí lẹ́nu sìn wọn eléyìí á ní ebi ti fẹ́ lù wọ́n pa ọ́. Ẹ kí ló ṣe ilẹ̀? Kí ló ṣe ilẹ̀ Yorùbá? Ilẹ̀ Yorùbá dẹ̀ jẹ́ wípé even títì, tó bá da nǹkan sí títì, kán da nǹkan sí títì, kí nǹkan yẹn kó kàn rí, kó rí yẹ̀pẹ̀, kí nìyẹn máa wù, ó máa ṣayé. Ebi wá gbayé kan. Eléyìí ò ṣiṣẹ́, ìyẹn ò ṣiṣẹ́, everybody ṣiṣẹ́ pásítọ̀, eléyìí tó ṣiṣẹ́ pásítọ̀ yẹn ṣiṣẹ́ wòlíì. Ẹ ibo la fẹ́ ṣe yẹn dà? Àwọn iṣẹ́ tá a bá lọ́wọ́ àwọn bàbá wa, àwọn ìyá wa, ibo la fi wọ́n sí? Ṣá develop ẹ̀? Àwọn ẹlòmíì tó jẹ́ wípé ẹ wo ìlú gángan wa táwọn bàbá wa tán discover ìlú gángan wa, ó mọ dòrè mi fásọlá tí dó. Ṣé ìgbà yẹn ṣáwọn bàbá wa mọ̀ nǹkan tó ń jẹ́ dòrè mi fásọlá tí dó ni?
Ó ṣe ẹ̀làbọ̀rí ẹ̀làbọ̀rí.
Ìgbà yẹn àwọn ìyá wa, bàbá wa tó ń discover ìlú yẹn, wọn ò mọ anything tó jẹ́ dòrè mi fásọlá tí dó. And now ìlú gángan wa, gbogbo ìlú wa ló mọ àwọn òyìnbó kinní tó gbé wọn èyí tẹ́ pé ẹ̀ẹ́dẹ̀ lù ú sí á dẹ̀ bá mu. Ìlú yẹn ò dẹ̀ ṣá, ó sì bó sì ń dún, ó dẹ̀ sì ń sọ̀rọ̀ títí di èní láti gbà yẹn títí lọ. Ṣáà develop ẹ̀, ṣáà develop gbogbo kinní wọ̀nyẹn. Method táwọn bàbá wa fi máa ń tó máa fi harvest ọ̀pẹ, ṣáà develop ẹ̀, ṣáà mú new technology wọ system yẹn. Ẹ wo bí wọ́n ṣe ń dín gàárì, ṣáà bring new system tó jẹ́ wípé kí èèyàn kan kó bring nǹkan tó jẹ́ wípé tó bá fẹ́ dín gàárì, á lè dín gàárì tó jẹ́ pé ó máa serve community kan gbà kan. Ṣáà develop ẹ̀. Àwa ní ẹ kò síṣẹ́, kò sí kinní. Àwọn nǹkan táwọn bàbá wa ń ṣe wọ̀nyẹn, ẹ jẹ́ ká lọ máa develop ẹ̀. Bóyá ìwọ tó jẹ́ pé ilé ẹ wọ́n máa ń kọ ọmọ nílà ni, ló develop ẹ̀, kó máa kà wọn, kó máa ya kinní. Ẹ wo tattoo tí àwọn ìyá wa máa ń yà, tó máa ń pè ní ẹ̀mbà, wọ́n máa ń pè ní ẹ̀mbà lọ́dọ̀ wa. Tattoo tọ̀dọ̀ wa kò kí ń ba ara jẹ́, but tattoo àwọn òyìnbó máa ń ba ẹ̀jẹ̀ wọn jẹ́ ni. Ó kì ká nípa wá develop ẹ̀, káwọn òyìnbó yẹn kọ́ mọ̀ pé tètè wá dáa, they will be coming to us. Wọ́n á máa ṣe tó jẹ́ pé a tún máa gbé lárugẹ. Ẹ wo òrí wa, òrí wa tẹ́ ẹ ká sọ di cream, káwọn èèyàn wá máa rà. Òrí yẹn dẹ̀ ṣiṣẹ́ lára, tó jẹ́ wípé tó bá fi para, ó máa mú kára ẹ̀, ara ẹ̀ á dẹ̀, gbogbo muscle ẹ̀ á ṣe, kò ní sí pé ó fẹ́ bara jẹ́ àbó fẹ́ ba àwọ̀ ẹ̀ jẹ́. Ṣé kinní yẹn ṣá develop ẹ̀ ni?
Ẹ àwa ń pariwo kò síṣẹ́ ibi dé. Ìgbà tó jẹ́ wípé àwọn Yahweh wọ́n á ní, "À, ọ̀run ni mò ń lé o, ọ̀run ni mò ń lé o." Àwọn àáfà, àwọn mọ́ṣáláṣí, ẹ à ń lé àlùjọ́nà, à ń lé àlùjọ́nà. Àrántí pa fẹ́ ṣiṣẹ́, àrántí pa fẹ́ ṣe. Ó ti tó time kí gbogbo wa ká jí, ká jí, kẹ́bọ̀ lọ máa ṣiṣẹ́. Gbogbo ẹ̀sìn yẹn kàn mú hope, like false hope, hope tí ò lè kò lè ṣiṣẹ́. Kéèyàn kan kó jí láàárọ̀ kó máa, "Ah, Ọlọ́run jọ̀ọ́, jẹ́ kán múná dé." Ṣọ́lọ́run ló fẹ́ tanná ni? Àwọn iṣẹ́ tọ́lọ́run lè ṣe tá a máa ń bẹ Ọlọ́run yẹn gan-an, a máa ń rò pé àdúrà gbà, "Ah, Ọlọ́run jọ̀ọ́, jẹ́ kán múná dé." Ṣọ́lọ́run ló fẹ́ lọ tanná ni? Ẹ́ àwọn false hope tó ti jẹ́ ká rí nínú àwọn ẹ̀sìn yẹn. Ẹ jọ̀ọ́ o, àwọn tó sọ pé à ń ba ẹ̀sìn jẹ́, à bẹ̀sìn jẹ́ o, à ń ṣí olúkálùkù létí. Everybody kán mọ̀nà ilé, kán mọ̀nà ilé bàbá wọn ni, kán kúrò lóko ẹrú, cause àwọn slave master, àwọn ló gbé kinní wọ̀nyẹn wá. Ọ̀nà táwọn ẹ̀sìn yẹn dẹ̀ fi wọ ilẹ̀ wa kì í ṣe ọ̀nà ìrọ̀rùn.
Ẹ ṣé gan-an.
Mo kí gbogbo ilé, ẹ kú ètò.
Jọ̀ọ́, mo fẹ́ sáré sọ̀rọ̀ so that màá lè bọ́lẹ̀. Ẹ wò ó, ní kankan tí mo fẹ́ kán treat díẹ̀ ní orí program yìí, nítorí mo kọjá ní Facebook, mo rí Ríkẹ́ tó ń sọ pé àwọn ti change ẹ̀ báyìí, wọ́n láwọn ò kì í ṣe slave mọ́, pé servant tún láwọn. Ní ọ̀dọ̀ wa, ẹrú la mọ̀ tó máa ń sọ, ẹrú náà máa ń pe ara wọn wá ní ẹrú, ẹrú, ẹrú Ọlọ́run. Ṣé nǹkan tí mò ń sọ yé yín? Ìránṣẹ́ ni servant, as in ìránṣẹ́, àbí? Ẹ̀hẹ́, wọ́n tún ti yí o. Mo wá lọ comment pé, "Why are you lying? Ṣebí ẹ sọ pé ẹrú ni yín tẹ́lẹ̀, ẹ tún ti change ẹ̀ sí pé ìránṣẹ́ tún ni yín now." Wọ́n block, wọ́n bring Facebook mi down ni.
Ẹrú aláàdé wọn. Wọn ò fẹ́ ṣẹrú mọ́.
Wọ́n bring it down ni.
Ẹ ìyá wa, ẹ ṣé gan.
180 day náà sọ fún mi sìn.
Ẹ ṣé gan.
Ẹ jẹ́ bá wa bí wọ́n o pé ṣèbẹ́rú náà pera wọn.
Àwọn ó ní Ó ní program àwọn Saudi kan.
Ìgbà wo náà tún di servant?
Ó ní program àwọn Saudi kan tán ní àwọn customer àwọn. So ìgbà tán interview ọmọ Saudi kan, ó wá ń sọ̀rọ̀ nípa Islam. Ó wá ní all our own customer, they are coming every year. So oníbàárà Saudi ni wọ́n, kọ̀dẹ̀ sí kan tó ń tà fún wọn, àwọn náà kó wọn lọ. So ẹrú náà láàdẹ pè wọ́n, ẹ má jí kí wọn, ẹ má kàṣì kankan, ẹni gbogbo àgbáyé mọ̀ pé ẹrú Saudi ni wọ́n, kí wọ́n fẹ́ sọ. So ìyálájí, ẹ bá wa gbóhùn sókè. Ẹ ṣe
Padà fún yín. Ó ń parọ́ ní ìdá, èmi ti ń lọ.
Ìyálájé ṣẹgbẹ́nu sí máìkì ni, ok.
Ẹ mo kí gbogbo ilé, mo ṣẹlà bọ́rú, mo ṣẹlà bọ́yè, mo ṣẹlà bọ́ ṣíṣe o.
Ẹ̀yin ìyá wa sá, ẹ fẹ́ gbọ́ máìkì lójú.
Mo kí gbogbo ilé o, a máa jú wa ṣe o láṣẹ Olódùmarè, àní ṣàṣetì, àdẹ̀ ní ṣàṣewọ yọwọ́, kò dẹ̀ ní sún wa, kò ní rẹ̀ wá láṣẹ àwọn tó nílé ayé.
Allah ló máa give up.
Ẹ gbogbo nǹkan tá à ń sọ yìí náà, ó ń bà wọ́n, ó ń ta wọ́n lára, wọ́n ń sá kàbàkàbà kiri, wọn ò ríbi tán máa sá sí. Èyí tó sọ pé oṣù 2, at least bí oṣù bí ọ̀sẹ̀ bíi mélòó kan ti ń lọ ń bẹ̀ sìn. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Olódùmarè, àgbọ́ bí síra wa. Gbogbo bá ṣe ń sọ náà, àwọn tí wọ́n ń gbọ́, àwọn brọ́dà àti sísítà wa tó ń gbọ́, ó ń kàn wọ́n létí. Àwọn míì gan tó jẹ́ pé gbogbo nǹkan tí wọ́n ń kà, tàwọn ẹlòmíì á wò pé, à, ṣó wà nínú, ṣó kinní báyìí wà nínú Quran, ṣó rí bẹ́ẹ̀ àbí kò rí bẹ́ẹ̀? Then àwọn míì náà ti wá wò pé, à, kò sí bó ṣe máa jẹ́ Yorùbá náà sì ní Yorùbá. Mo gbọ́ kinní kan, mo send ẹ̀ sí bàbá mi, bàbá bàbá. Èèyàn kan wá sọ, ẹni tí mo tún send ẹ̀ sí, ó ní à pé ọ̀tọ̀ ní nǹkan tí màá yìí sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, pé ó yí padà ni, pé ńgbà tó ń rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, gbogbo kinní lòun ẹ̀ṣẹ̀ wá gbà ẹ Yorùbá, ìṣẹ̀ṣe gan ò kì í ṣe ẹ̀sìn, ìṣẹ̀ṣe ju gbogbo àwọn ẹ̀sìn lọ, kì í ṣe wípé ọ̀gá kinní kan ó ṣáà sọ̀rọ̀ yẹn bẹ́ẹ̀ yẹn. Nǹkan tí màá kàn sọ ni pé ẹ má jẹ́ kó sun wa, ẹ má jẹ́ kó Ẹhẹ́n, ẹ ti mọ ẹni tí mò ń sọ.
Idiot mà nìyẹn. Ọ̀rúnmìlà ti kọ̀lé ọ̀run, pé mo ní ìkọ̀lé ọ̀run. Idiot ni, ẹ rí pé ṣe múra bí àwọn ọmọ àbókí ni. Ẹ máa ti rí pé mọ́là ni. Ẹgbẹ́ òkè yàrá.
So gbogbo eléyìí tó ń sọ láti lè fi distract wa, mo mọ̀ pé òfo náà mú bọ̀ ńbẹ̀. Àwọn ló ń kérora, àwọn ara wọn náà ti ní fúnra wọn náà máa fúnra wọn lóògùn jẹ.
Àwọn ara wọn náà ló máa máa na ara wọn. Àwọn èyí tó jẹ́ pé wọ́n kọ́kọ́ pariwo tán bọ́ sórí ibi tán bú wa, wọ́n ti wọ̀ ṣín báyìí bí ọbẹ̀ pàánù tí wọ́n ti dé bá wọn. Torí mo ti sọ pé àwọn alálẹ̀ ti bẹ̀rẹ̀ iṣẹ́, wọ́n dẹ̀ ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ẹni tó bá ti sọ wípé kí ni alálẹ̀ máa ṣe, tó dẹ̀ ń tẹ ilẹ̀ yẹn, tó ń jẹ lórí ilẹ̀, tó ń mu lórí ilẹ̀ tí àwọn bàbá bàbá ńlẹ̀ tó tẹ̀, tó dẹ̀ tún sọ pé tí wọ́n bá wo, definitely wọ́n máa fara hàn, wọ́n á jẹ́wọ́ fún un. Torí òun ló pe ṣọṣọ, ó dẹ̀ rí ṣọṣọ, ó dẹ̀ sì máa rí jù bẹ́ẹ̀ lọ. Gbogbo wọn náà dẹ̀ lọ́ máa rí. Kò sí mọ́ ṣe lè máa wẹ̀ nínú àgbo tó, kò sí mọ́ ṣe lè gbójú tó, because aim wọn ní pé à ẹ fi wọ́n lẹ̀, wọ́n máa tó dákẹ́, ẹ fi wọ́n lẹ̀, ó máa tó sún wọn. Kò dẹ̀ ní sún wa, kò ní rẹ̀ wá. À níbì kan àfi tá a bá tún máa, a tún máa máa grow ní app oríṣiríṣi ló ti wà ń sìn. Èèyàn tiwa gan ti ṣe app ń sìn, everybody lọ máa tọ́mọ lọ máa download ẹ̀. Wọ́n ń pè ní ṣé sako ni. A lọ download ẹ̀, a lọ download kí náà pé Twitter. Orí Twitter yẹn mo tiẹ̀ fẹ́ ká lọ. Ibẹ̀ yẹn ni mo tún fẹ́ ká lọ tún visit wọn bẹ̀ yẹn. Bó tẹ̀ jẹ́ pé bóyá kò tẹ́ ṣe pé ẹ̀kan lọ́sẹ̀ bá bá ń lọ náà, àwọn tó kù náà máa máa ṣe bá ṣe ń ṣe bí náà la ṣe máa máa ṣe lọ́hùn. So ìyẹn tún máa, ó tún máa jẹ́ káwọn èèyàn, ó tún máa expose ju eléyìí lọ, because Twitter, ká wá wo nǹkan tó wá fẹ́ ṣe, bóyá máa lọ pokùnso ńgbà tó bá yá ni, because wọn lè rí wa lé wọlé, wọn lè rí wa lé wọlé. Then gbogbo èyí tó ń sọ pé Yorùbá level, gbogbo ẹ̀ irọ́ lásán. Kò sí kinní pé bóyá pé Yorùbá kinní àti gba báwọn náà ṣe ń pe Yorùbá nation ló ń ṣe kinní kan, àwọn kan náà kó wọn jáde, àwọn kan náà ń ṣe gbogbo ẹ̀, irọ́. Tá a bá ti ń sọ̀rọ̀ ń bí, a máa dìbùkù ẹ̀ fún wọn. Mo rí comment kan téèyàn kọ́kọ́ nígbà yẹn, ṣé lánàá àbí ìjẹta, bọ̀bọ́ yẹn máa ń kọ comment ẹ̀, Yorùbá nation is kinní kan. Mo ní láti block comment yẹn ni immediately. So ká máa sọ fáwọn èèyàn lórí ìkànnì tiwa, a fẹ́ gbọ́ ọ̀rọ̀ Yorùbá nation. We are not out here for Yorùbá nation. Àwa jáde láti wá liberate àwọn èèyàn wa ni, wọ́n kúrò lóko ẹrú, wọ́n kúrò níbi tán ti ń àwọn ìyá wa, àwọn ẹ̀gbọ́n wa, àwọn àbúrò wa, kán kúrò níbi tán ti ń ṣẹrú, kán yéé ba ayé àwọn ọmọ yẹn jẹ́ mọ́, kán jẹ́ kí àwọn ọmọ kan, àwọn ọmọ ológo kán rí ògo wọn lò, kán lè gbé ilé ayé ṣe rere, kán tiẹ̀ wúlò fúnra wọn, kán tiẹ̀ wúlò fúnra wọn, because àwọn ẹ̀sìn yìí, wọn ò jẹ́ káwọn ọmọ yẹn wúlò fúnra wọn débi tí wọn ò wúlò fáwọn tó bí wọn gan. Nígbà tẹ́ bá ń ju ọmọ ọdún 4, ọmọ ọdún 5 sílé kéwú, tẹ̀dẹ̀ wẹ̀yìn wò, ẹ̀yin abíyágbá tẹ́ fòbò jóná, tẹ́ máa lọ mọ́mọ yín, tẹ́ lè tọ́jú ọmọ, tẹ́ ní bí ìwọ̀nba tẹ́ lè tọ́, ẹ máa bọjọ́ ọ̀la àwọn ọmọ yẹn jẹ́. Ẹni ẹ kán lọ sọ́dọ̀ àlàáfà, àwọn náà di àfà, tó bá yá wọn di nuisance sígboro náà ni. Irú wọn ló máa, irú àwọn ọmọ tára bí wọn tẹ̀lé ráwọn ọmọ wa dà láàmú, because àwọn tó láyé ó máa gbé wọn lẹ́gba ni. So ẹ jọ̀ọ́, a máa máa polówó yìí. Bó bá jẹ́ pé orí kinní wa náà, anywhere tá a bá ti dé, a máa polówó ẹ̀ náà títí tí tó máa fi kàn wọ́n lára. Àníṣe ẹ̀sìn yìí, a fẹ́ ká jáde, ká má lè délùú wa, ká má lè délẹ̀ Yorùbá, ká máa bẹ̀rù pé àwọn kan wà ńbẹ̀ tó máa gbé wa nà, àwọn kan wà ńbẹ̀ tó máa, torí bọ́n yẹn ń ṣe é. Wọ́n bá rí, ó ti fi hàn, because gbogbo nǹkan tó ń ṣe, wọ́n ti fi ẹsẹ̀ múlẹ̀ already wípé bí ẹ̀sìn wọn ṣe jẹ́ nìyẹn, pé àparọ́ mọ́ wọn. Fúnra ara wọn náà fún náà fi stamp lù pé àní bẹ́sìn wa ṣe jẹ́ nìyẹn sẹ̀, àparọ́ mọ́ wọn. A dẹ̀ bá everyday la máa fa ẹpọ̀n àlà àti okó ẹ̀ tó dàbí ti okùn lẹ̀ yẹn, a máa bá fà á já. Àtànábì náà tó fún ní sọ́lẹ̀ lásán jẹ tí ò lè gbá rẹ̀, tálà ò lè gbálẹ̀, ìyẹn lẹ fẹ́ gbé wá sílẹ̀ ilẹ̀ wa. Àwọn aláṣekù wa wà ń bẹ̀, bá ṣe ń pè wọ́n bẹ́ẹ̀ náà jẹ́ bó ṣe jẹ́ fáwọn ará wájú, ó sì ń jẹ́ fún wa, ó sì ń jẹ́ dèní. Wọn ò lọ́bi kankan. Ẹ wá fẹ́ gba àṣà wa, ẹ fẹ́ gbaṣọ lọ́wọ́ wa, ẹ fẹ́ gba orúkọ, kò lè bọ́ síbẹ̀. Ìyẹn ní láti tó gẹ́ ẹni tó bá bímọ bọ́n ṣe máa ń sọ, ẹ má pa àwọn aláàfáà kan wá bá yín sọmọ lórúkọ mọ́. Táwọn aláàfáà bá ti wá sọmọ yín lórúkọ, ọmọ yẹn mi rò pé ó lè ṣoríire o, ẹ má bínú, because nǹkan tó ń ké sí létí, ọ̀rọ̀ tánà bí ṣe, bóyá ibi tó ti lọ jí pátá ni Àbí ibi tó ti rí tó ti lọ bókùú sùn náà ké sí ọmọ ọlọ́mọ létí. Báwo lẹ ṣe fẹ́ kúrò ọmọ yẹn kó ṣoríire? Ẹ sọ ọmọ yín lórúkọ fúnra ara yín, kò sí nǹkan tó fi ń ṣe èèyàn. Ẹ̀yin lẹ́rù ìyá ẹ̀ ló royún ẹ̀, ẹ sọ lórúkọ, ẹ fún ní ìwúre. Tó bá jẹ́ bẹ́ẹ̀, pa àwọn bàbá àwọn ìyá kan jókòó kán bá yín fọ́mọ ní ìwúre, ó ti tó. Àwọn aláàfáà gbowó kọ́mọ má gọ̀, wọ́n á gbowó kọ́mọ má síwín. Ìgbà wo lọ́mọ wọn náà ò kì í gọ̀? Ìgbà wo ni ò ń síwín? Ìgbà wo ni wọ́n ń tọrọ bárà kiri? Irú wọn ló máa dán irú wọn pọ̀ ní, wọ́n pọ̀ lójú títì, wọ́n pọ̀ ní gáràjì. Ẹ máa ráwọn Wàsíù, Suleiman, Semiu, Musendiku, gbogbo wọn lẹ máa bá jà, lẹ máa bá pápàdé ní gáràjì. Àwọn ló máa ya mọ̀ páàlè nígbà tó jẹ́ wípé ibi tẹ́ lọ jù wọ́n sí, wọn ò lè bá wọn wí apá wọ́n ti mú ọkàn wọn, wọ́n ti mú ọkàn àwọn ọmọ yẹn, wọ́n ti jẹ́ kó le. So ìwà líle, ẹ̀sìn líle, òun náà làwọn ọmọ máa wù kiri, because wọn ò ní feelings ìyá, wọn ò ní feelings òbí, wọn ò mọ nǹkan tó ń jẹ́ parental care, wọn ò ní care òbí. Báwo lẹ ṣe fẹ́ káwọn ọmọ yẹn, báwo lẹ ṣe fẹ́ kó hùwà dáadáa? Òun ní gbogbo àwọn tẹ́ ń rí tó ń parọ́ òṣì dẹ́yìn. Irọ́ yín ti pọ̀, irọ́ ti pọ̀ jù. Ó dà pé ẹ̀sìn yẹn àti irọ́ five and six ni. Ẹni tó bá ń ṣẹ̀sìn yẹn, tó bá ti parọ́, kò tí ì ṣẹ̀sìn yẹn, because wọ́n máa múrọ̀ yẹn báyìí lójú pálí ni, lódindi ni. Ẹ take care ọmọ yín. Ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa tẹ́ ẹ lè gbọ́, a dẹ̀ ń sọ, ẹ máa gbọ́. Ẹ jẹ́ káwọn ọmọ yín wúlò fún yín. Gbogbo àwọn ọmọ tẹ́ ń ṣe, kí lẹ fẹ́ kán máa ṣe? Wọ́n máa rí irú ayé kiri. Ẹ fẹ́ sọ àti kékeré lẹ ti sọ ọmọ yín dẹrú fún ẹrú ẹgbẹ́ ẹ̀. So ọmọ kan, àwọn ọmọ èèyàn kan á ṣoríire, ọmọ tiyín ló máa gbàdúrà fún. Báwo lẹ ṣe fẹ́ kọ́ ọmọ yẹn ṣoríire nígbà tí ò bá rówó mọ́? Á máa di pé irú wọn, àwọn ló dẹ̀ ń ṣe wọ̀ Yahoo plus. Èèyàn kan sọ mí mọ́ bóyá orí ìkànnì ló ti sọ pé àwọn ọmọ yẹn, wọn bàbá wọn ò mọbi tó ti ń rówó, dà pé bíbá yìí náà ni wọ́n lọ di Yahoo plus. Wọ́n má ṣáà ti ń kówó wálé, á sọ pé ẹ ṣáà máa ṣe jẹ́jẹ́, ẹ máa ṣe kinní kan. Irú wọn lẹ rí tán ṣoògùn owó. Kò sí nǹkan tó ń jògùn owó nílẹ̀ wa nígbà ayé bàbá wa, kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. Wọn ò ń wáyàn pé kán má rí irọ́. Ìgbà tẹ́yìn, ìgbà táwọn onímọ̀ nílé dé, àwọn náà la láǹjọ̀nú, àwọn ló máa ń pa àǹjọ̀nú sílẹ̀. Wọ́n ti poríṣi, Ọlọ́run ló mọ oríṣiríṣi àǹjọ̀nú tán ti pè sí orílẹ̀-èdè, tán ti pè sílẹ̀ Yorùbá, tán jẹ́ orójú. So kò ní sún wa o, kò dẹ̀ ní rẹ̀ wá, a máa tún tẹ̀síwájú o.
Ló máa give up.
Mo ṣe làbọrú, mo ṣe làbọyè, mo ṣe làbọ ṣíṣe, ẹ̀yin ìyá mi.
Ojú aṣọ yín, ìyá wa o, àníwá yín tì.
Ògbó àtọ
Ẹ̀yin ìyá wa, ẹ ṣé gan-an, ẹ kú àtìlẹ́yìn wa. Torí tó bá ti wà, tó bá ti rí àwọn ìyá wa, àwọn bàbá wa, ìgbà yẹn leegun wa máa ń le.
So ká tó Ká tó tẹ̀síwájú tó
Àgbà tí wọ́n ti wà ní ẹgbẹ́ bàbá bàbá àti ìyá alájẹ, ìgbà yẹn leegun wa máa ń le, tá máa lè bú àwọn ọmọ àlá tí wọ́n fẹ́ gbọ́rọ̀. Ẹ mo kàn tún fẹ́ sọ fún ẹ̀yin gbogbo èèyàn tẹ̀ ń gbọ́ wa, ẹ jọ̀ọ́, tí ẹ bá tiẹ̀ lè bá anybody sọ̀rọ̀ tó jẹ́ pé wọ́n sì wà lóko ẹrú yẹn, tó dẹ̀ sì wà nílé kéwú, àwọn tó bá jẹ́ ọ̀rẹ́ yín tẹ́ ẹ mọ̀, ẹ sọ fún wọn pé kán máa kọ́ṣẹ́. Ẹ dẹ̀ ẹ mọ̀ pé ó lọ lé kéwú, ó wà lé kéwú, ẹ fi style sọ fún pé òkè omi ní kó kúrò lé kéwú ẹ o, tún máa fi ọgbọ́n ọwọ́ kan tún máa fi kọ́ṣẹ́, torí tí lè kéwú bá wá tó bá fẹ́ dojúrú, wàá lè mọ̀ pé iṣẹ́ ẹ̀ tó ní lọ́wọ́ wàá fèsì. Ẹ jọ̀ọ́, ẹ tún máa bá wa sọ fún wọn, àwọn tẹ bá ní lágbègbè tó yẹ wípé wọ́n lọ lè kéwú, ẹ tún máa bá wa sọ fún wọn. Tàbí ẹ̀yin ìyá wa gan tẹ́ ti mọ̀, tẹ́ ti já, ẹ kọ́ àwọn ọmọ yín kúrò lè kéwú. Lè kéwú ò dà kankan. Kí ló fẹ́ fi lè kéwú ṣe? Wọ́n á kéwú tán, wọ́n á máa fi alábàámusa kíní àlà fún ní kíní, wọ́n á máa fi tọrọ jẹ, wọ́n á máa fi bẹ̀bẹ̀ lórí social media: ẹ fún wa lówó, ẹ fún wa ní kíní, ẹ ránṣẹ́ àlá lọ́wọ́, ẹ ràn kíní lọ́wọ́, ẹ afẹ́kọ́ mọ́ṣáláṣí kan, ẹ bá wa dáwó. Ìtọrọ náà ni bá ṣe wá, bó ṣe wá ń tọrọ ló kàn yàtọ̀. Grade 1 begging àbí grade 2 àbí grade 3, bóyá àwọn tó wà ní ojú títì yẹn, àwọn ní grade 5. Gbogbo ẹ̀ náà àtọrọjẹ náà ni wọ́n sì ń tọrọ náà ni. So ẹ jọ̀ọ́, ẹ̀yin ìyá wa tẹ́ mọ̀ pé ẹ ti mọ̀ pé kinní yìí ẹ̀kọ́nilẹ́rú ni, ẹ má fi tìjú kárùn.
Ẹ yọ àwọn ọmọ yín kúrò lè kéwú, kò dáa kẹ́yìn bọ́ kẹ́ wá fọmọ yín sílẹ̀ láì má save ọmọ yẹn. Ẹ tọ́jú ọjọ́ ọ̀la ọmọ yẹn nìyẹn. So ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ bá dẹ̀ mọ̀ wípé òkè ọmọ yín ó like sport àbó like kínní, ẹ fi sí àwọn sports kínní. Different sports ló wà. Àwọn tó sáré ń wà nínú eré, àwọn tó ṣe long distance wà, àwọn tó ń fò wà, àwọn tó ṣe long jump wà, àwọn tó ń ju javelin. Tó bá sanra, ẹ má sọ pé bóyá torí pé wọ́n sanra wọn ò lè ṣe sport. Àwọn tó sanra, sport tó tún bá wọn lára mú tún wà. Wọ́n á ju javelin, wọ́n á ju shot put, wọ́n á ju discus, gbogbo ẹ̀ náà wà. Tó bá jẹ́ eré ẹ̀ bọ́ọ̀lù náà like àti gbá, ẹ fi wọ́n sí di sport. Eléyìí tó bá tún rí pé ẹ rí pé ó lágbára, ẹ fi sí weight lifting. Ọmọ yín náà tẹ́ bá rí pé ó lágídí, àwọn láì kó máa jà, ẹ fi síbi tó ti ń jẹ̀ṣẹ́, ẹ fi sí taekwondo wà, different different one, judo wà, gbogbo ẹ̀ wà tó jẹ́ wípé ọmọ yẹn á gbògo ilé yín ga, á tún mú nǹkan wá fún yín nílé. So gbogbo ilé kéwà and everything yẹn, wọ́n kàn fi kó alẹ́ rú ni pé ọmọ ń lọ Bible, ó ló lọ nǹkan láti ti kọ́ ṣe lọ Ọlọ́run wà, Ọlọ́run gbá gbogbo kinní wọ̀nyẹn. Ẹ jọ̀ọ́, different different sport ló lè ṣe tó jẹ́ wípé kò ní ṣe gan. Chess wà tó jẹ́ wípé ọpọlọ ló máa máa lò tó bá ṣe ń ṣe gan débi wípé, and ibi tí Elédùmarè wá bless our black dé, in any area a máa ń excel, a máa ń ṣe dáadáa. So ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, àwọn ilé kéwú, gbogbo kinní wọ̀nyẹn, kò sí kankan tí wọ́n fẹ́ fi ṣe. Ìgbà tí gbogbo wa tá bá jẹ́ bíi 1 million ní society, tí gbogbo ọmọ wa tán lọ lé kéwú tán fẹ́ di àáfà, ẹ jọ̀ọ́, ta ni wọ́n fẹ́ máa kọ́? Wọ́n á tún máa kọ́ àwọn ọmọ. Gbogbo àwa di àáfà káàkiri. Mo wo fídíò máa kan, gbogbo àwọn thousands of àwọn ọmọ tó wà ń bẹ̀ náà wé òṣùká. Àwọn ọmọ tó àwọn ògo ọ̀la, wọn wà lọ́pọlọ wọn ní kó ẹ̀sìn yẹn kò ní jẹ́ kó ronú. So ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ bá ti já ẹ bí àwọn, ẹ jẹ́ kí n yá ọ̀rọ̀ àwọn àgùntàn kan. Wọ́n ní ìwọ tá bá ti gbàlà, dìde fún ìgbàlà ẹlòmíràn. Tó bá ti mọ̀ pé ìwọ ti já náà, àṣìṣe ẹnìkan, bóyá o kàn fẹ́ sọ̀rọ̀ fún à kíní mo máa gbọ́ kíní, ìwọ náà wo kíní. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ bá lè máa sọ láàrin àwọn community yín àbí society débi pé ẹ kàn sọ, kò ní mú jà dání, kò ní ṣe bí kẹkàn fi ṣeré, kẹkàn fi ṣàwàdà, ẹ máa bá wa pàṣẹ náà sí wọn. Ẹ sọ fún wọn, à ṣé o ti gbọ́ ń pa kínní? Àbí tẹ bá fẹ́ advice wọn, kó máa wá sí bíbá ẹ bóyá wọ́n ní question tó fẹ́ béèrè nípa àlá ànábì, àgùntàn Ísírẹ́lì, Yahweh, gbogbo ẹ̀. Ẹ sọ fún ẹnì kan wá, kán wá béèrè, ẹnì kan ṣe. So ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ bá ti já, ẹ má sọ pé ẹ kò kàn mí, kò kàn mí. Kò tẹ bá ní kò kàn mí, kò kàn mí, téèyàn bímọ sílẹ̀, tí ọmọ tó bí sílẹ̀ yẹn, ọmọ ẹni tó ka ibi tí wọ́n ti ní pé kó máa gbógun ti neighbor ẹ̀, tó bá ti gbà fún àlá, tọmọ tiẹ̀ dẹ̀ wá lọ jẹ́ neighbor ẹ̀, á gbógun ti ọmọ ẹ̀. So tí ò bá kàn ẹ́, á kọ́ ọmọ títí ẹ̀. Bí ò kọ́ ọmọ títí ẹ̀, á kọ́ ọmọ àǹtí ẹ̀. Bí ò kọ́ ọmọ àǹtí, á kọ́ ọmọ bùrọ̀dá ẹ̀. So ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ bá ti já náà, ẹ jọ̀ọ́, àwọn tá a ti gbàlà, dìde fún ìgbàlà ẹlòmíràn.
Ẹ ṣé gan, big God bless you.
Àbúrò àbọ̀yè o.
So ẹ jí ká sára play fídíò kan so kí anybody òdúlẹni tí mo fẹ́ play rẹ̀ kò ń ṣe àìmọ̀fólóko sórí gbogbo nǹkan tí àwọn èèyàn ń sọ káàkiri pé bóyá à ń bú àlá, à ń bú àwọn àfáà. Gbogbo ìrìn àjò tẹ́ ń wò yìí, àwọn tó dá movement yìí lẹ̀, àwọn àfáà ẹgbẹ́ yín náà ni. Níbi kan jáde kọ́ láwọn ń ṣe wáàsí kiri, kọ́ máa tẹnu àbùkù lulẹ̀ Yorùbá, kọ́ máa bú àwọn ọba wa, kọ́ máa bú àwọn ìjọba wa. Ẹ̀yin bàbá lè lọ tẹbọ̀ tẹni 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 tàkísà ní tàtàn olójú òdẹ ní lajú ẹ̀ sílẹ̀ kí tàlùbọ́ kó wọ̀. Kò sí ibò míì tá lè pè lórílẹ̀‐èdè wa ju Nàìjíríà lọ. Kò sí ibò míì tá lè pè nílẹ̀ bàbá la bàbá wa tó julẹ̀ Yorùbá lọ. A lè lajú sílẹ̀ báyìí káwọn kan wá jáde kán máa bú àwọn bàbá ńlá bàbá wa. Tẹ́yìn bá kọ̀ wọ́n ní bàbá, àwa tá a kọ̀ wọ́n ní bàbá ńkọ́? A lè lajú sílẹ̀, a lè la etí wa sílẹ̀ kẹ́ máa bú àwọn bàbá ńlá bàbá wa. A tó wá gbé ọ̀rọ̀ yìí yẹ̀wò, a rí i pé ẹ̀sìn tẹ́ ń pariwo yìí gan, kí ló mú wá? Kí ló ṣe fún wa? Kí ni ẹ̀sìn yìí mú wálé ayé wa? Develop wo ló mú wálé ayé wa? Àgbéga wo ló mú wá? Kẹ́yìn kọ́ wá kóra yín jọ, tẹ̀ ẹ̀ lóko ẹ̀ lódò, ẹ máa máa bú àwọn bàbá wa, ẹ máa máa bú àwọn ọba wa. Àwọn ọ̀rọ̀ táwa náà ń gbọ́ leléyìí táwa náà fi jáde pé bá a ṣe mọ̀rọ̀ sọ yìí náà, a máa gbìyànjú láti máa sọ.
Látara bẹ́ẹ̀, ẹ̀yin náà rí à ń pọ̀ sí everyday ní Ọlọ́run ọbẹ̀ Elédùmarè ọ̀dẹ̀ ní díwákù. Ẹ gbọ́rọ̀ lẹ́nu bọ̀bọ́ yìí kẹ́ wo, kò sí ẹni tí bọ̀bọ́ yìí ò tí ì bú nílẹ̀ Yorùbá, kò sí àáfàá ọ̀hún tí ò tí ì bú nílẹ̀ Yorùbá, kò sí ìmáàmù ọ̀hún tí ò tí ì bú, kò sí ọba ọ̀hún tí ò tí ì bú nílẹ̀ Yorùbá, kò sí president ọ̀hún tí ò tí ì bú. Kí lẹ rí ṣe fún látijọ́ yìí? Kí lẹ rí sọ sí? Bẹ́ẹ̀ tó nípa jẹ́ Muslim ẹgbẹ́ yín, ẹ̀ ń gbé lárugẹ, ẹ̀ ń pọ́nlé. Ká tó ṣẹ́jú ká tó lajú, wọ́n pe wèrè kan náà ní Rasidi nílùú Ìwó. Ìyẹn náà jẹ́ ọjẹ́ oyè fìdí ẹ, ó bẹ̀rẹ̀ sí ní máa tẹnu àbùkù lulẹ̀ Yorùbá. Irúmọlẹ̀ wa ó ní bọ̀bọ̀ Rasidi yóò tí ì bú tán. Èyí wèrè Rasidi ìlú Ìwó ní sọ o. Ta ni ò tí ì bú? Àwọn babalá baba wo ni ò tí ì bú lẹ̀ Yorùbá? Ọba lẹ̀ Yorùbá ò ní Rasidi ìlú Ìwó ti tẹnu àbùkù lù. Ta ló jọ bọ̀bọ̀ yìí lójú? Tẹ́ bá wá ráwa náà tá a jáde lénìí tá à ń sọ̀rọ̀, ẹ má blame wa. Pàṣán tẹ́ fi nà yálé ni òun làwa gan rí lájà fún ìyàwó yín. So movement wa tẹ̀tẹ̀ ń wò yìí, in 30 years, 100 years coming, no, there's nothing like stop. We continue to do it. So ẹ jí ká gbọ́ ọ̀rọ̀ yẹn, kẹ́yìn náà wá wò ó pé a kò sí ọmọ àlè kan tó máa sọ̀rọ̀ sí àwọn ọba wọn àbí tó máa sọ̀rọ̀ sí àwọn alálẹ̀ rẹ̀ báyìí tó máa dákẹ́. Ọmọ àlè nìkan ló lè dákẹ́. So ẹ jí ká gbọ́rọ̀ yẹn torí àròjọ mùsùlùkùn.
Lórí pé mo sọ pé ẹ má ṣẹbọ mọ́, lórí pé mo sọ pé ẹ má ṣoògùn, kò sínú Ìsìláàmù kẹ máa ṣọṣẹ àwúre, kò sínú Ìsìláàmù kẹ máa ṣọṣẹ tajà. Ẹ wá torí ẹ wá sọ mí di ẹ jẹ́ àṣàbùrú fún. Ó jẹ́ àgbàlagbà tiwa, olórí burúkú ni wọ́n, olórí ibú ni wọ́n. Bí irú bàbá Bọ́lá Tinubu, tí bàbá Bọ́lá Tinubu ò bá jẹ́ olórí burúkú àgbàlagbà ni, ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ṣé bàbá wa tí bàbá Bọ́lá Tinubu yìí tí ò bá jẹ́ olórí ibú àgbàlagbà ni, ọ̀rọ̀ ń ṣẹlẹ̀ ńlẹ̀ yóò bá bàbá Bọ́lá Tinubu ta respect pé àgbàlagbà ni. Àtàwọn ọba rọ̀dọ̀rọ̀dọ̀ olórí burúkú tí gbogbo ọ̀pẹ̀lẹ̀ àwọn lọ́ba tí bá fẹ́ bú ọba àlọ́rin, mi ò nídìí kí n rún ẹ, kò ní dá fọ́ba àlọ́rin, kò ní dá gbogbo yín, ayé ògbó yóò ní dá àbẹ́fẹ́ sọrí burúkú. Ẹ̀rọ kó mọ̀ bẹ̀rù ọba àlọ́ àì ní ṣe oríire, kò ní dá gbogbo àwọn máàmù lọ́rin. Ẹ̀ tó mi tù lẹ́nu, ẹ̀ tó mi tù bíi sàámà. Èmi àwọn ará ọkọ ọlọ́ba mi bú ọ, èmi ni máa dá wọn bú fúnra mi, kò ní dá fún gbogbo yín. Ẹ̀ ń ṣe èrè. Èmi ò ní rún ẹ̀kọ́ lọ́ba mi bú, èmi gangan ni máa gbà sí fún wọn gidi. Àbẹ́ ń ṣe èrè ni. Wọn ò tó mi tù lẹ́nu. Èmi ò ní kí n rún ẹ̀kọ́ lọ́ba mi bú ọba lọ́rin, èmi gangan ni máa gbà sí fọ́ba lọ́rin, gbà sí fún everybody. Kí ọba lọ́rin, mo fẹ́ béèrè ìmáàmù lọ́rin, ẹ̀yọ́ ọmọ lọ́rin, ẹ bá ń jí ìmáàmù lọ́rin náà, ó ti ń sùn. Ẹ jí dìde, tó bá sùn kẹ́ dá mi sí lórí. Kí ló jọ ìyàwó di fún tí ò lè gbẹ́dìyẹ? Ẹ̀yin àfẹ́ ẹlẹ́bọ̀, mọ̀ ń bọ̀ o, mo kọ́kọ́ fẹ́ sálámọ̀ sí torí pé ọjọ́ ti ń lọ. Kábíyèsí máa sùn ní ọ ti sùn báyìí. Ẹ gbórí yín ti nílọrin, ẹ̀yin ìmáàmù lọrin ó yá wèrè gidi, máa gbà sí fún ẹ o. Máa wò pa ìmáàmù wa ló ń bá wí ẹ, ìmáàmù lọrin ya wèrè, ó lè bú máàmù Èkó tó bá ṣe tí ò dá gbé aburú. Ẹ̀ǹdí ẹ máa jẹ́ ká mọ̀ pé ní yẹpẹrẹ ní. Bàbá Muyideen Bello, bàbá Muyideen Àjàní Bello, máa jẹ́ ká mọ̀ pé ẹni yẹpẹrẹ ní níwájú Ọlọ́run. Máa púfù ẹ̀ fún yẹn rí. Ṣùgbọ́n máa ń dákẹ́ fún yín ni. Chief Sunday Igboho dì mí mú lọ́wọ́ fún yín o, kò sẹ́ni tó dì mí mú lọ́wọ́ fún yín. Bàbá Muyideen Bello o, èmi kàn máa ń wo pé ti ṣiṣẹ́ sẹ́yìn ni, òṣìlẹ̀ wá ń ṣe ń sìn, máa jẹ́ kẹ́ ẹ rí i pé orí yín ó pè é gbogbo, máa jẹ́ kó mọ̀. Muyideen Àjàní Bello, mò ń bọ̀ abẹ́ sọtúbọ̀. Muyideen Àjàní Bello, mò ń bọ̀ wá bá ẹ̀ wàá ètì ara ẹ̀. Wàláì, mo promise ẹ̀, bá ńlá kú ẹ tó lè dá mi dúró sí, wàá ètì ara ẹ̀. Sọtúbọ̀ mi ní bọ́mọ yẹn sọ̀rọ̀ o, sọ pé tí ní Parkinson ò ń gbọ́, máa kó bu ẹ wà, máa wò ó, máa vibrate ni, wàá ríra ẹ. Sọtúbọ̀ ìwà Muyideen Àjàní Bello yẹn, òun Muyideen Àjàní Bello yẹn, wọ́n mo bá wí o. Ó yẹ kó rí pa ọmọkùnrin yìí ń pè mí sí, kó máa sọ fún àwọn ọmọ ẹ pé ọmọ yìí ń pè mí sódòdó ni. Ó ti sọnù, ó ti wà lórí, ó ti dẹni òfò, orí ẹ ti yí. Sọtúbọ̀ ó yẹ kó máa sọ fún àwọn ọmọ ẹ pé ah, mo ti, ó ti dẹni òfò ọmọ pẹ̀lú mi o. Àjúwe ibi tí Aláàfin Ọ̀yọ́ máa wọ̀ fún yín. Aláàfin Ọ̀yọ́, Aláàfin Ọ̀yọ́, wàá mọ̀ pé ní òfò l'Aláàfin Ọ̀yọ́ pọ̀ ti pọ́ ọmọ náà ni, orí burú.
Ṣé ń gbọ́?
Èèyàn tó ṣẹbọ kú, èèyàn tó ṣẹbọ kú, ẹ wá ń ṣe paspass, ẹ wá ń ṣe paspass fún Aláàfin Ọ̀yọ́. Kò ní dá fún gbogbo ẹ̀yin tẹ́ ń dìfẹ́ǹdì Aláàfin Ọ̀yọ́. Ẹlẹ́bọ ni. Aláàfin Ọ̀yọ́ ti dẹni òfò wájú Ọlọ́run.
Kí ló ń ṣe yín tẹ̀lé sòdodo? Ajé gbogbo yín ò ní dà. Àbó lórí burúkú ni yín ní ká bá sòdodo fún yín. Ká bá sòdodo. Ẹ yá wẹrẹ nìyẹn. Ní pápá tí mo bẹ́ẹ̀ ra àbíbù, ó wà nílẹ̀ bíbá yìí. Request fún. Ní mo bẹ́ẹ̀ ra pampers, ó pọ̀ wà láì ó ìwà mi wò jẹ́ fún ẹ̀. Èpè mi ò parọ́. Pé pampers tí mo bẹ́ẹ̀ ra rè wọ́n á bẹ change ẹ̀.
A ti gbọ́ àwọn tó wà relevant. So sẹ́yìn náà ti gbọ́ ọ̀rọ̀ lẹ́nu bọ̀bọ́ tó sọ̀rọ̀ tán ìyẹn Rasidi Situ àbí Saheed Shittu. Ó ta ẹnu ó bú wa. Tẹ́bí jẹ́ fìdí yẹn nílùú Ìwó, òun náà pẹ̀lú àwọn tó gbé àwa yìí jáde tàbí ń sọ̀rọ̀ lẹ́nìí. Jákúmọ́ọ̀nù ọ pẹ̀lú àwọn tó gbé wa jáde. Mélòó la fẹ́ kà nínú wọn? Buhari ọmọ Musa ọ pẹ̀lú àwọn tó gbé àwa jáde. Kí lẹ rí ṣe fún wọn? Ẹ̀ ń wò pé Muslim and Muslim, ẹ̀ ń fọwọ́ ra wọn lórí. Àwa ọmọ orúmọlẹ̀ náà wá ti jáde báyìí. Ohun tẹ́ bá fẹ́ ṣe sí, ohun tí Dáúdà yín bá fẹ́ dà ní kódà o. Léyìí tájọ ra wọlé yìí, léyìí tájọ ra wọlé yìí, bẹ́ẹ̀ yìí ló máa sú ni, báwa ló máa sú ni. Ìpàdé dojú ọjà. Allah yín àti Muhammadu yín wọn ò rí ilé ayé wá. Allah ò lè, kò tí ẹ bá rán yẹn níṣẹ́ gidi rí, àfijẹ́ ẹ lọ pa yẹn, lọ pa yẹn, lọ pa yẹn. Kí ló dé? Ránjọ̀nù burúkú ò nìyẹn.
Àwa lọmọ irúnmọlẹ̀ ee.
Àríkẹ́.
Ránjọ̀nù burúkú wo nìyẹn? Àwa gba ẹ̀sìn Islam lálejò nílẹ̀ Yorùbá wa. Eku ọ̀wá ké bí eku fún wa mọ́, ọmọ ènìyàn fọ́hùn bí ọmọ ènìyàn. Àwọn èèyàn kàwé, kò síṣẹ́, kò sóko, kò sódò. Kí la fẹ́ látọwọ́ àwọn tó ní wá tí wọ́n fi kalẹ̀ fún wa? Wọ́n fi èdè kalẹ̀ fún wa, wọ́n fi iṣẹ́ kalẹ̀, ọ̀nà àbáyọ wọ́n fi kalẹ̀ fún wa. Tọ́nà bá tún rú wa lójú, wọ́n tún fi ifá kalẹ̀ fún wa. Ta lè lọ béèrè pé kí ni ìṣòro wa, kí ni problem ta ní? Ifá ọ̀dẹ̀ bá wa sọ ìṣòro yẹn dòkè pàtó, á bá wa sọ òkè ìṣòro wa, á sọ di pẹ̀tẹ́lẹ̀ fún wa. A ní ọ̀dà. Kí ni Allah àti Muhammadu wa mú wálé ayé wa báyìí? Ẹwà àwọn ìyá wa, ẹwà àwọn bàbá wa, bíbí ṣe ń pa wọ́n. Àwọn èèyàn wá yan iṣẹ́ burúkú láàyò. Ẹ́ wọ́n yan iṣẹ́ burúkú, wọ́n yan láàyò. Bí kan jọmọ gbé, kan gé orí òkú, kan pààyàn, òkú èèyàn gun òjòyàn lójú. Níbi tí mo ti bẹ̀rù yẹn ìran Yorùbá pé ah, ìkẹ́ ti ṣe wálẹ̀ Yorùbá. Bí àwọn èèyàn ti kú tó ní Saudi Arabia lọ́dún yìí, up to 7,000. Ẹ lọ wo Google, fáwọn mélòó wọn kú ní Saudi Arabia ọdún yìí. Tẹ bá pe àwọn mùsùlùmí ilẹ̀ Yorùbá, wọn á ní ẹ àmàkú náà ni. Ikú ọ̀wá jọ wá lójú. Nílùú òyìnbó ni gbogbo wa wà yìí. Tó bá bú yẹn nílùú yìí pé ọ̀pá lásán kó fi ṣàwàdà, tó bá pe ọlọ́pàá fún ẹ, ó níyà tí wọ́n fi jẹ ọ́. Pé à máa pa ìyá ẹ ni, máa ṣe kíní kan tá a máa ń sọ yẹn. Tó bá sọ bẹ́ẹ̀ fún yẹn bíbá yìí, wàá enter problem. Àwa sọ ìwà burúkú, àwa sọ di àṣà. Kí ni Ìsìlámù mú wá fún wa? Ẹ jọ̀ọ́, gbogbo àwọn bọ́dà wa tó yẹ kí wọ́n tó wa sọ́nà láti kékeré, Ìsìlámù ti gé tí wọ́n lọ. A develop, a support ìjọba, a gbélu wa lárugẹ. Àwa ń ké pé àwa ti rádaràdá kiri. Gbogbo yín fẹ́ di àfáà. Ẹ kí gbogbo ilẹ̀ Yorùbá ó di àfáà náà. Ta ló fẹ́ ṣe bíríkìlẹ̀ yanu wa? Ta ló fẹ́ ṣe transport? Ta ló fẹ́ ṣe electrical? Ta ló fẹ́ tàǹjẹ fún wa ní restaurants? Tí gbogbo yín bá di àfáà. 80% of Yoruba people right now, they are àlùfáà. Wọn pastor alfa, pastor alfa. Ẹ fẹsẹ̀ ṣe mọ́, ẹ wá ní ká dákẹ́, ká má sọ̀rọ̀ mọ́. Òjò apá bàtà yín, apá jọwọ́jọwọ́ etí yín. Àṣẹ mẹ́yẹ bọ̀ lápò ní o, àti ìrì kankan lẹ́ni yìí báyìí nísìnyí. A máa ka Quran àtàdís mi tí wọ́n ti dó ìdí Mọ́mọ́dù. So ẹ gbóhùn sókè, olówó Èkó.
Hello, ẹ̀wọ̀n ms lè gbóhùn sókè àbí Allah wife, mò ń bọ̀.
Ẹ jọ̀ọ́, mo kàn fẹ́ kí yín ni so that màá lè bọ́lẹ̀. Ẹni tó bá fẹ́ wọlé á lè wọlé. Ẹ jọ̀ọ́, bí ẹ lè fún mi like one minute tí kò fi ṣe báyìí.
Ẹ gbóhùn sókè.
Ok, ẹ ṣeun o, Àkànbí Ọlọ́ba, ẹ ṣeun fún gbogbo ohun yín. Ohun yín ó máa ń kí gan, ó dẹ̀ máa ń fún mi ní full confidence. Ọkàn mi máa ń balẹ̀ tí bá ń gbóhùn yín pẹ̀lú ẹ̀yin àti olówó Èkó àti Ìyálájé. Ah, you are a great woman. May God bless you all. Ẹ ti ṣe so many things fún wa nílẹ̀ Yorùbá. A dẹ̀ mọ àmọ́ rírì oore yín fún wa. Torí nígbà tí ẹ bẹ̀rẹ̀ kínní yìí, gbogbo àwọn àáfàá yẹn, gbogbo agbára wọn yẹn ó dínkù. Àwọn gan ti wá rí i pé àwọn gan fúyẹ́, wọn ò jẹ́ kankan, wọn ò jẹ́ kankan nílẹ̀ Yorùbá. So mo kàn ní kí appreciate yín.
Ẹ ṣé gan.
So
Bàbá, thank you very much.
Ẹ ṣeun.
Ẹ ṣeun sà.
Wọn ò jẹ́ nǹkan kan, wọn ò jẹ́ nǹkan kan. Bẹ́ẹ̀ sẹ́ni a kàn ń sọ̀rọ̀, àwọn èèyàn kan wò pé bóyá nǹkan kan ni. Kò sí Oríyọmí Àmùsàtì, kò sí àáfàá tó wúlò tó Oríyọmí Àmùsàtì ilẹ̀ Yorùbá. Oríyọmí Àmùsàtì, kò sí àáfàá tó wúlò fún. Ṣé mọyé ẹ̀mí tó ti ti ọwọ́ Oríyọmí Àmùsàtì tó ti rí ìgbàlà nílẹ̀ Yorùbá? Kálẹ̀jọ pé bọ́dà wa náà wọ́n ń ẹ sá mọ̀ ká má fi gbogbo ẹnu sọ̀rọ̀ bẹ́ẹ̀. Ẹ jí ká wo àánú táwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn ti rí gbà lọ́dọ̀ Oríyọmí Àmùsàtì. Bóyá bíi 3 years ago, mo gbọ́ program Oríyọmí Àmùsàtì kan pé ẹni tó bá lè máa fún àwọn ní update wherever you are ní Nàìjíríà, kò bá jẹ́lẹ̀ Yíbò, kò bá jẹ́lẹ̀ Yorùbá, kò bá jẹ́lẹ̀ Haúsá, tó bá lè máa fún àwọn ní update, àwọn máa fún ẹ ní salary 100,000. Ẹ understand? So Oríyọmí Hamzat, kò sí àáfàá tó wúlò tó lẹ̀ Yorùbá. Kí ní àáfàá gan? Kí ni kókó wọn? Kí náà wúlò fún? Ìsáná, ìsáná tàbí ìsáná, ó wúlò ju àáfàá lọ. Sáfà wúlò sá? Ẹjọ́ sí wọ́n wúlò sá? Ẹjọ́ gbogbo lé, kí ni ìwúlò àwọn people yìí? Ìgbálẹ̀ tàbí gbálẹ̀ no, mo tún ti ń kàrámọ̀ wọn ti máa ń lò gbálẹ̀, torí gbálẹ̀ àwọn fi ń gbádẹ̀ tí kúrò nulẹ̀ ni. Kí la lè fi wí àwọn àáfàá yìí gan? Kò sí ohun tá a lè fi wọ́n wé, torí pé wọn ò wúlò fún anything. Bọ́yìn kóra wọn kiri bí olórí burúkú yẹn, ìṣòro owó ló lè dé bálẹ̀ Yorùbá tán lè kojú ẹ̀? Ìṣòro owó, problem wo la lè ní nílẹ̀ Yorùbá tán lè kojú ẹ̀?
Ṣáláńgá ṣáláńgá a máa fi wọ́n wé ṣáláńgá.
Ṣáláńgá wúlò fún ṣáláńgá wúlò náà? Kò sí nǹkan. Kí la lè fi wọ́n wé báyìí? Ọlọ́run, bàbá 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 bàbá.
Yes.
Kí la lè fàwọn èèyàn yín wé báyìí?
Ṣé kò ṣe ṣọ́rọ̀ ẹ ni? Èèyàn báwo báwo máa pe àwọn ẹranko yẹn léèyàn mi? Wọn ò wúlò fún nǹkan, kò sí tó ti wúlò gbogbo ayé. They are nothing. Kò sí ìlú tó ti ń ṣẹ̀sìn tó ń gbé mọ́ ti gbé Nàìjíríà yẹn tó máa ṣoríire. Torí wọn ò lè ṣe nǹkan kan. Ordinary igi ìṣáná wọn ò lè ṣe. Wọn ò lè ṣe toothpick lásán mọ́ṣẹ́ lẹ́ni kọ́ máa jẹun kọ́ máa já. Ó lè ní wọ́n. Ó lè ẹran ọ̀bọ̀n ní gbogbo wọn pátá wo mọ́ ṣe rí. Wọ́n pa wọ́n lẹ̀, wọ́n dàbí ìdun, wọ́n kàn pọ̀pọ̀ òṣì ranù pọ̀pọ̀ títì ògiri àlàpà àwọn wèrè tí kò sí nǹkan tó wúlò fún wọn. Wọ́n kàn fi wọ́n ṣe population ní kánà sí láyé ní àbáwá òkè. Àwọn tó rí wọn ò pé tán ní làákàyè náà. Tí ẹ̀ bá ní làákàyè, kí ló fẹ́ ṣe nínú ibi iṣẹ́ yẹn? Làákàyè ò sí fún wọn, ọpọlọ wọn àtàwọn òkú wèrè tó wà láàrin wọn. Àwọn òkú wèrè ló pọ̀ jù nínú wọn, àwọn tí ò gbádùn ló wà nù wọn, because mi ìmọ̀ bó ṣe máa gbádùn nǹkan bẹ́ẹ̀ yẹn gbọ́. Àwọn Saudi gan wọn láàfà tó Nàìjíríà. Saudi tó dẹ́sìn ilẹ̀ wọn ní tó wọn. Ọ̀pẹ́ ìlú olóṣù náà ti máa ń láwọn àfáà ní bíi Senegal, bíi Gambia, bíi Bangladesh. Àwọn ìlú òṣì, ìlú ìranù náà ti máa ń lá tó bá ti láàfà ti wà wà ti pọ̀pọ̀ òṣì. Ìbá àwọn ọmọ tó ń rí fi ṣe nǹkan kan ni ọmọ tó ń bí tó ń rí tó fẹ́ fi wọ́n ṣe, wọ́n kàn lọ dà wọ́n síbì kan náà ni kọ́lọ́ máa ṣe sàlámà lẹ́kù kiri. Ọ̀ṣọ́ ọmọ ọ̀ṣọ́ alálùbáríkà kò sí gidi nínú wọn. Èwo tó jẹ́ gidi tí wọ́n rí inú wọn? Àwọn tó kàn gbọ́n nú wọn sì tẹ́mi kan tínú mi ń dùn, àwọn tó ti ń wáṣẹ́ ṣe yẹn. Gbogbo àwọn tó kú òníṣẹ́ náà, gbogbo àwọn arúgbó yẹn lẹ́yìn Buhari nìkan ló níṣẹ́ ní gbogbo àwọn afá ti bọ̀ mọ́. Gbogbo àwọn tó kù ń tọrọ jẹ kiri ni. Lórí ìmáàmù Ọ̀fà oníbàárà ní gbogbo wọn wá tá. Òun nìkan ló níṣẹ́ láàrin wọn. Gbogbo àwọn tó kù òníṣẹ́ mọ́, gbogbo wọn nuisance náà dì.
Iṣẹ́ wo lòun náà ṣe tó fi kówó jọ ló fi lọ́ọ́ dálé iṣẹ́ lẹ́? Ìbọn tọrọ jẹ náà ni.
Ó tọrọ bọ̀ ṣe bó ṣe bóun tiẹ̀ ti kó láàrin wọn. Àwọn lẹ́yìn ló máa kú síbẹ̀.
Wọ́n gbà lọ́wọ́ ẹni tó ní, wọ́n gbà lọ́wọ́ ẹni tí ò ní. Àwọn fi kọ́rọ̀ jọ, wọ́n ní káwọn ọmọ tí wọ́n lọ kàwé lóyìnbó. Àwọn ọmọ tí yín wá ń sọ̀kadà, àwọn ọmọ tí yín tẹ̀lé mọ́tò ńlá, àwọn ọmọ tí yín wa kẹ̀kẹ́ náà pẹ́ẹ̀pù, àwọn ọmọ tí yín ṣe wọ́n ń sọmọ ọ̀tá nínú gáràjì. Àwọn àfáà tí wọ́n ń tọrọ jẹ lọ́wọ́ yìí, wọ́n wá ń rí àwọn ọmọ tí wọ́n lọ sílùú òyìnbó kọ́ lọ kàwé. Ṣé kò tá a bá sọ̀rọ̀ gan, táwa yóò bá jáde ká máa sọ̀rọ̀. Ẹ̀yin ìyá wa, ẹ̀yin bọ́dà wa, ẹ̀yin bàbá wa, ṣé ò yẹ kẹ́yìn gan ru ọpọlọ yín?
Àáfàá kan wá wó gèlè orí ibú kan mọ́rí àti à ń ṣe náà.
Torí kọ́ lọ́pọlọ yẹn, tó bá lọ́pọlọ ló máa rò wọ́n ní tí bá lọ́pọlọ ló ń lò ẹ́, tó bá rí lórí ń fọ́ sórí tó wégele mọ́ nǹkan gidi lè wọbẹ̀ ni tátẹ́gùn àlàáfíà ò fẹ́ sí. Ẹ rò ó dáadáa, ní tó ń sọ wọn náà máa sọ̀rọ̀ dáadáa. Wọn lọ́pọlọ tó fẹ́ lò. Ọmọ ìyàwó làbíbò ló ṣe graduation bí njọ́ kìnìún tó lọ́wọ́ náà ń bọ̀ London, graduation kan tó gbogbo wọn kí olórí ibú. Ọmọ tí wọ́n ṣe dáadáa, ọmọ tí ń ṣe jákujàku káàkiri àdúgbò. Ṣé ọmọ tó graduate ṣé wọn yóò máa wégele ìyà kiri? Àwọn wèrè wọn kó gèlè sórí àwọn ọmọ ọlọmọ tó wá ṣoṣo mọ́ wọn lẹ́sẹ̀, àwọn náà wọ́n á jó, wọn tẹ̀lé mọ́tò. Ṣọ́ọ̀gùn wọn ń bọ̀ ní àbí kíni? Wọn ra mọ́tò fún wọn, wọn tó ń tẹ̀lé mọ́tò káàkiri. Ṣé ògùn náà ń bọ̀ yẹn? Àlọ́ lórí ibú ìran ìranu làwọn ọ̀ràn yẹn.
Ẹ wá ń tẹnu àbùkù làwọn bàbá wa, ẹ ń balẹ̀ Yorùbá jẹ́. Ok, kí ni Islam mú wá fún wa? Kí ló mú wá fún wa? Technology wo ni Islam mú wá fún wa? Develop wo ni Islam mú wá?
Ọmọ ọmọ ṣe bímọ tó pọ̀.
Wá ń divide wa, wá ń dàrí Ọmọ àárín ọmọ àti bàbá ó ń dàrí wọn rú.
ọmọ ṣe bímọ fún wa. nìkan ló mọ ṣe bímọ nìkan ni Ọmọ bí ọmọ ẹ̀dá.
Ẹ jí ká sírí, ẹ jí ká wà ní òru. Islam tá à ń ṣe yìí, kí ló mú wá fún wa? In the next 20 years, kí lẹ́sìn yìí fẹ́ mú wá fún wa? Ojú ti là. China, àwọn ìgbà tí yà fi ń jẹ wọ́n, China wá ti di orílẹ̀-èdè tó yẹ pé ń sún Amẹ́ríkà sí court pé àwọn fẹ́ gba world power. Ẹ lọ check ẹ̀ ní Google. China tó yẹ pé gbogbo gbàdáwà yìí fi kéré díẹ̀, China ebi ń pa wọ́n débi pé kò sí nǹkan tó ń jẹ, táwa gan sì gbọ́, táwọn tá à ń gbọ́ lórí rédíò. China wá di country tó ń sọ Amẹ́ríkà sí kóòtù pé àwọn fẹ́ gba world power lọ́wọ́ wọn. Kí ni bẹ táwọn bàbá, kí lè fẹ́ sọ fún wa táwọn bàbá wa ò fi sílẹ̀ fún wa? Wọ́n fi ayẹta kalẹ̀ fún wa, ẹni ò da bẹ́ẹ̀. Òyìnbó gbé bullet proof wá, ẹ rà á lọ́wọ́ wọn o, abẹ́ ẹ̀ rà á bẹ́ẹ̀. Ayẹta táwọn bàbá tiwa tó yẹ ká wá ìmọ̀ sí lórí, ẹni ọ̀dà pé mámúnì ni, kó lòdì sí Allah, ó lòdì sí Yahweh. Bẹ́ẹ̀ àwọn the same òyìnbó yìí náà gbé ìbọn wá fún wa, wọ́n dẹ̀ tún gbé bullet proof sí i. Bẹ́ẹ̀ títí wà yẹn tó jẹ́ pé mo lè mọ́ wẹ̀, mo lè mọ́ wẹ̀ anything, tẹ́ bá yìnbọn lù mí, kò ní wọlé. Instead ká wá ìmọ̀ sí, àwa ń bàjẹ́, àní kò dáa. Ọṣẹ ìtajà, ọṣẹ awọ́rò tó jẹ́ pé ìlú òyìnbó ta wà lẹ́ni gbogbo wa yìí, àwọn bàbá wa ní oògùn ọ̀fẹ́, wọ́n ní egbé, wọ́n ní ìkín oríṣiríṣi tó jẹ́ pé tí wàhálà bá ṣẹlẹ̀ nínú ìlú, wọ́n lè fi defend ilẹ̀ wọn. Ẹni ò da, ẹ bà gbogbo ẹ̀ jẹ́. Èèyàn mélòó olójú babaláwo tó ní egbé lọ́wọ́, olójú oníṣègùn tó ní àfẹ́rí lọ́wọ́? Ẹ ti bà gbogbo àwọn òríjìnà yẹn jẹ́. Àwọn bàbá yẹn gan wá gbé kalẹ̀ mọ́, wọ́n gbé lọ ni. Ẹ wá kó wa sínú wàhálà ilé ayé. Kí ni ìsìlámù mú wá? Wàhálà wo ló lè dé bá wa Nàìjíríà lénìí? Kí la fẹ́ fi defend ara wa? Ẹ wo àtijọ́ tí Boko Haram ti ń pa wá, kí la rí ṣe sí? Àwọn ẹ̀sìn ẹ̀dẹ́ wọ́n jọyìn wọn, wọ́n jí wa gbé, wọ́n yìnyẹn bọ̀. Mo gbọ́ pé wọ́n yin ọmọ sàló yẹn níbọn. Tó yẹ kó rí bẹ́ẹ̀? Kọ́ mọ yin ọmọ Yorùbá níbọn kó máa wọlé, kọ́mọ yìn wá níbọn ibi tó dún làdé yìí kọ́dẹ̀ máa wọlé. Láfi sọ fẹ́yìn brọ́dà wa tẹ wà nílé, ẹ lọ sògùn, ẹ lọ sògùn bẹ́ẹ̀, lọ sògùn àdá àníkẹ́ fi jalè o. Èyí tó bá fi jalè nú yín, ọlọ́pàá mú, àwọn àmọ̀tẹ́kùn wọn á dẹ̀ ràn lọ ẹ̀wọ̀n àbí kan pa á. Ẹ lọ ṣiṣẹ́, ẹ kàn ṣe sára yín kẹ́ fi dáàbò bo ẹ̀mí yín ni. Ẹ má jí káàfà kan parọ́ fún yín mọ́. Ojú ti là, tẹ́nitẹ́ni tàkísà ní tàtàn. Gbogbo ohun táwọn bàbá wa fi kalẹ̀ fún wa, adẹ̀tọwọ́ bàjẹ́ bọ̀. Èwo ni Allah mú wá fún wa? Èwo ni Yahweh mú wá fún wa? Ṣé báwọn tó gbẹ́sìn wá fún wa, àwọn náà ń ṣe fóònù, àwọn náà ń ṣe mọ́tò, àwọn náà ń ṣe kó oríṣiríṣi. Èwo kúlẹ̀ tó wọn fi bọ́n ṣe ṣe fóònù, bọ́n ṣe ṣe mọ́tò, kúlẹ̀ tó wọn fi sínú Kùránì àti Báíbù, káwa ní ọmọ wa kà ká máa kọ́ bọ́n ṣe ń ṣe bẹ́ẹ̀? Wọ́n fi sí, wọ́n fi di pé káwa máa kówó tiwa wá fáwọn lọ́dọọdún. Ending of year, kakó 9 million, 10 million, 40 million wá fáwọn, káyé tiwa lè bàjẹ́, káyé tí wọ́n máa da. Ẹ wo báwọn àràbù ṣe ń jayé, ẹ wo bí wọ́n ṣe ń dé láwọ̀. Àwọn ìyá wa, àwọn bàbá tiwa ń rún palẹ̀ Yorùbá, ebi ń pa wọ́n, wọ́n ń tọrọ jẹ. Tí o bá ń ṣe ọlá Oríyọmí Àmùsáàtì, ọ̀pọ̀lọpọ̀ arúgbó mi yóò ti kúkú oró. Òyìnbó ń kọ́lé arúgbó, ẹ kọ́lé arúgbó. Àwọn ìyá wa, tẹ bá rí i pé wọn ò bá nílé, ẹ̀ẹ́dẹ̀rẹ́ ni mọ̀ wọ́n, ẹ lọ fi wọ́n síbi ilé yẹn, ẹ employ àwọn èèyàn síbẹ̀ kẹ́ mọ́ ṣe ń jẹ fún wọn. Bóyìnbó ṣe ń ṣe nìyẹn. Kílẹ̀ yìí lè ṣe? Ẹ wá pera yín láàfà ìmáàmù, Ẹ mọ̀ ka ìtàn burúkú sí àwọn èèyàn létí kiri. Ẹ lọ wá iṣẹ́. Èyí tó bá dẹ̀ ti rówó náà yẹn, lọ dá business ilẹ̀ yóò rojọ́ òfò kiri mọ́. Ìlú wo náà ti ń ṣe gbogbo òṣì tẹ̀ ń ṣe yẹn títẹ̀ díwájú dé bá wọn? Ìlú wo náà ti ń ṣe? So ọ̀rọ̀ sì kú, ó kú, ó kú nìbọn ró, ó sì kù ká tún ká gbé, ká gbọ́ Kùránì ní, ká gbọ́ bí wọ́n bó ti lọ bá bí wọ́n ṣe fọ́ ìdí ànábì Muhammadu lọ́kọ́ ṣe dòdìdòdì.
Ms Allah wife, ṣé ms rántí ẹ̀wọ̀n àdìsí kan tí mo kà pé Muhammadu àti Ali pé wọ́n jọ ṣe junub nínú masjid?
Náà ṣe bí ó dà pé mo gbé àdìtì yẹn wá ń jọ wò, mo bọ̀ máa check ẹ̀.
Ẹ mo mo sọ so mi mò ń wò lóhun tẹ́ láti wò lórí system.
But
Akànbí bàbá bàbá ti ẹgbẹ́ bàbá bàbá sókè.
Ẹ kí n sáré, hold on, kí n sáré check fún mi, ẹ jọ̀ọ́.
Kò ṣe take down reference tí bọ̀bọ̀ yẹn fún yín earlier. Okay, mo screen record ẹ̀ ṣá. So tẹ́ bá, if you need it, mo ní.
Ẹ a nílò ẹ torí òun náà la fẹ́ sọ. Ìdí ni pé mo láwọn Arabic kìíní yẹn bọ̀ àti so a nídìí a máa lò.
Ẹ ẹ jẹ́ lọ wò.
So Allah wife, ẹ kọ, ẹ gbọ́, kẹkọ reference yẹn, kẹkọ nọ́mbà àdìsí yẹn síta àtorúkọ àdìsí yẹn, so a máa lè ṣàlàyé bí Muhammadu ṣe bó ṣe ṣe gbogbo nǹkan tó ṣe.
Ń bọ̀, mo ń try láti check yìí.
Gbóhùn sókè lè gbóhùn sókè.
Ẹ mo kàn ń sọ̀rọ̀ pé àwọn brọ́dà wa tó wà ní Nàìjíríà, ẹ̀yin gangan lẹ wà important sí wa. Ṣẹlẹ̀ àwọn tó wà nílùú òyìnbó, ọ̀pọ̀lọpọ̀ wọn ti gbọ́n, but wọ́n ní ajá tí ó sọnù kò ní gbọ́ fèrè ọlọ́dẹ. Ìgbà tẹ wà nílùú àwọn Júù, tẹ wà nílùú àwọn Christian, tí Allah dẹ̀ ń sọ fún yín nínú Quran 5:51 wípé ẹ má bá Júù àti Kristẹni ṣe, ẹ dẹ̀ wà nílùú àwọn Júù àti Kristẹni, ẹ̀ ń fẹ́ wọn lọ́mọ, ẹ̀ ń gbégbé sí ayé rọ̀rùn nínú wọn. Ṣe ni pé nǹkan ń ṣe yín? Ẹ̀sìn tẹ́ ẹ̀ ń ṣe, ẹ̀ ronú nípa ẹ̀sìn tẹ́ ẹ̀ ń ṣe. Allah lẹni tó bá bá Júù àti Kristẹni ṣe pẹ́ ni òfò, ẹni àdánù ni. Kí lẹ̀ ń wá kiri nílùú wọn? Ẹ sì lọ gbé ìlú Libya, ẹ lọ gbé Afghanistan, ẹ lọ gbé Palestina, ẹ lọ gbé Saudi Arabia. Kán bá ní kẹ́ lọ pé bí sẹ́rí wá, ẹ mọ lọbẹ̀ kẹ́ lọ pé bí sẹ́rí wá. Tí báwọn ọmọ ìyá yín nínú ẹ̀sìn nìyẹn, ẹ máa kó lọ lú wọn. Ọ̀pọ̀lọpọ̀ yín ti gba passport America, passport Canada, passport Europe, ẹ̀ ń gbégbé àlàáfíà, ẹ̀ pé àmì Muslim, ẹ̀ mọ̀ ń gbé Canada. Ṣe ni pé nǹkan ti ṣe ọpọlọ yín? Bẹ́ẹ̀ Allah ń sọ fún yín pé ẹ má bá Christian àti Jew ṣe. Kí lẹ̀ ń wá kiri nílùú wọn? Ẹ̀yin tẹ́ wà ní Nàìjíríà, tẹ́ ẹ̀yin brother wa tàjọ jẹ́ báyà bíi the same generation, tẹ́ ń bímọ, tẹ́ ń sábíamọ, ẹ má pe àáfàá àti pásítọ̀ kankan láti bá yín sorúkọ ọmọ yín mọ́. Tẹ́ bá ti bímọ, ẹ̀yin àtìyàwó yín, tó yún ọmọ bá ti pé oṣù 6 bí oṣù 7, wọ́n ti máa sọ fún yín lọ́sípítù pé ọkùnrin lọmọ ìyá àbóbìnrin. Wọ́n á ti sọ fún yín. Ẹ jókòó, ẹ̀yin méjèèjì, ẹ̀yin lẹ́jọ́ ṣe wàhálà lórí ọmọ yìí. Ẹ plan lára àti ọkọ àti ìyàwó. Ọkọ kò kí ń ṣẹrú ìyàwó, ìyàwó kì í ṣẹrú ọkọ. We are together to help each other. Kò sẹ́nìkan tó jẹ́ ẹrú ẹnìkan náà, àwa méjèèjì a wà láti help ara wa ni. Ẹ jókòó, kẹrò orúkọ wo la fẹ́ fún ọmọ yìí. Ẹ wá orúkọ tó sunwọ̀n nínú orúkọ Yorùbá, torí pé orúkọ ó dàbí identity ní, orúkọ làmì ìdánimọ̀. A dẹ̀ ti ń sọ àwọn orúkọ wa nù àti bẹ́ Arabu jókòó àìdẹ̀ sọmọ Arabu. Ẹ wá orúkọ tó da nínú orúkọ Yorùbá, ẹ fún ọmọ yín. Ẹ má pe àáfàá kankan. Tíyàwó yín bá ti bímọ lọ́sípítù báyìí, ẹ fún dókítà pé orúkọ náà fẹ́ ṣe ọmọ lélẹ́yìí, wọ́n á máa fi sínú birth certificate ẹ̀, ó ti tán. Tíyàwó yín bá ti kúrò lọ́sípítù, owó tẹ máa fi pe àwọn àáfàá àtọrọ jẹ yẹn tán níṣẹ́ yẹn, ẹ fowó yẹn ẹ fi ránjẹ síyàwó yín àtọmọ yín, so that tíyàwó yín náà bá jẹ ohun gidi, á provide milk gidi ságbáyà rẹ̀, á lè fún ọmọ yín mu. Àwọn ọmọ yín gan, brain wọn á sharp. Pẹ̀tẹ́ wá ló ń fi owó tẹ́ kẹ́ fi tọ́jú ìyàwó àtọmọ, tẹ́ lọ́ fi pe àwọn àfa àtọrọ jẹ yẹn, ẹ̀yin gangan just dey play ni o. Ẹ̀yin lẹ́ ń tọra yín o, ẹ̀ ń tọra yín ni, ẹ̀ dẹ̀ ń fi nẹ́sọ̀rọ̀ òrìlé sùn ni. So ẹ jí ká ronú.
Ẹ jẹ́ ká wá gan change way of life wa. Ẹ jẹ́ ká lo the brand new life. Ẹ jẹ́ ká wake up. Èyí táwọn àfáà sẹ́nu ayé wa yìí ó ti tó. Àtijọ́ èyí tí wọ́n ti tẹ̀ wá fún rẹ̀ Sáúdí, kí ni rẹ̀ Sáúdí ṣe fún wa? Wọ́n ní káwa máa kọ́ mosque, àwọn dẹ̀ ń kọ́ new new city tó jẹ́ pé ẹ lè jó ní òwò ń bẹ̀. Wọ́n ti ń gbé àwọn boxing bọ́ọ̀lù, wọ́n ti ń gbé lọ sílùú wọn. Francis Ngannou ọjà mọ́júmọ́ èní yìí ní Saudi Arabia. Ẹwù alamọ Francis Ngannou ó jà ní Saudi Arabia lé ní mọ́júmọ́. Àwọn Saudi wọ́n ti ń develop ìlú wọn, àwa ń ṣe òṣì láṣẹ́wó. Ẹ̀ẹ́dẹ̀jí ká ronú, ẹ̀ẹ́dẹ̀jí ká mọ nǹkan tá à ń ṣe. Ẹ jí ká ronú. Ẹ ya àwọn àfáà yìí sí mímọ́, ẹni òfò, ẹni àdánù ni wọ́n. Ẹ fẹ́ sọ̀rọ̀? Ṣé èèyàn kan fẹ́ sọ̀rọ̀ ni?
Olówó Olówó Èkó, ṣe bí àdìtì yẹn ní àbí?
Àdìsí yẹn ò pọ̀. Ó ní àyè, ó ní èèwọ̀ ní pé bọ̀ àyè gbà fún òun àtàlí.
Ẹ na mo òun ló wà ní mo ti gbé sí náà, olówó Èkó kọ́ gbé mi sí big screen, òun mo gbé sí yẹn náà.
Àwọn wẹ̀ nínú mọ́ṣáláṣí mo sọ síta. Ok.
Òun lélẹ́yìn náà.
Bá ti ṣe tán, a máa bẹ̀rẹ̀ ibi láti máa bẹ̀rẹ̀. So èyí ta fẹ́ ta mú wá lè ní fún gbogbo ilé, mo kí gbogbo ilé àbọ̀rúbọ̀ yìí. A máa mú wá bí ọ̀nkú Muhammadu bó ṣe bá Muhammadu sùn. Ó dó Muhammadu látẹ̀yìn, ó ṣe pàpàpà súpé fún Muhammadu. So lẹ́yìn yẹn, Muhammadu náà wá bá ọmọ ọ̀nkú ẹ̀ yẹn náà, Muhammadu bá sùn. Ibẹ̀ la fẹ́ kà jáde lénìí. So
Muhammadu gbẹ̀san ló ń sọ yìí o. Wọ́n wá sọ́dọ̀ oúnjẹ ńlé wọn. Aláyé bàjẹ́ bí gúre ibo.
So Saudi ni dójìdójì ti start.